Tiwantiwa ṣé láfíà kó.
To London Bridge.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. And we say a very good morning. And as we always say all the time, if it's not Koiki Media, it can never be something else. Good morning and welcome. Shout out to all our viewers around the world. It is Koiki Media Live. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàárọ̀. Good morning and happy, happy new week. Yorùbá nation has come to stay. Kò tí ì sí ẹni tó lè dá dúró. It does not matter how they might try. Ẹ káàárọ̀, Mr. Saheed. Shout out to everyone out there and a good morning once again. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọ̀sẹ̀ tuntun, ààrẹ ajé jẹun. Ẹ káàárọ̀ yàrá Bùnmi Adélékè Adams Ọlásùnkànmí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí àwọn tó kì í ṣe Yorùbá, mo kí ọba aládé, mo kí bàbá Elédùmarè, a kí Jésù Kristi, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, a kí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second, a kí Mùsùlùmí, màá ní asalaamu alaikum warahmatulahi ta'ala wa barakatu. Bẹ́ẹ̀ ni mo lọ, mo kí ẹ̀yin Kìrìsìtẹ́nì pé àdúrà wa gbà. Ìyá wa Joy Akínsànyà, mo kí yín. Èmi náà tún ní àbúrò yín, ọmọ yín tó ń pè ní Koiki Media. Mo kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí, a kú ọ̀sẹ̀ tuntun. Ilẹ̀ Yorùbá tí gbogbo wa ń béèrè fún, Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run jẹ́ kó ṣeé ṣe fún wa. Ìwọ náà máa wo ọ̀nkún ẹ̀. Bí mo ti ṣe máa ń sọ ní gbogbo ìgbà pé tílẹ̀ bá mọ́, àwọn èèyàn máa ń káàkiri lọ sí oríṣiríṣi ibì kan. Àwọn kan á máa ní lẹ́ẹ̀kan sí pé disclaimer pé bàbá Akíntóyè ò gbé account kankan síta. Ẹ jẹ́ kí ó yé wa. Ẹ ṣé gan ni mummy wa Joy Akínsànyà. Disclaimer, disclaimer, disclaimer: bàbá Akíntóyè ò fi account kankan síta. Àwọn òmìnira onídọ̀tí kan báyé jẹ́, àwọn lọ́tútù barúkọ bàbá yẹn jẹ́. So gbogbo ẹni tó bá ti ń gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ account kan síta tó jẹ́ First Bank, kò kì í ṣe bàbá Akíntóyè ló ní àti disclaimer. Mo kí ìyá mi Bùnmi Adélékè, good morning to you. Mo kí Ìṣọ̀kan Yorùbá Movement, a kí bàbá wa olóyè Dr. Sunday Igboho, ìyá mi Esther Ọláwálé, ẹ káàárọ̀ mummy. Gbogbo òtá tẹ̀ ń wò yìí, àwọn ọmọ ló ń lọ sí school, kò sọmọ kan tó ń kiri ẹ̀pà, kò sọmọ kan tó ń kiri omi. A kí gbogbo àwọn ọmọ wa tó ń ṣe exam, kọ́lọ́run jẹ́ kó ṣe àṣeyọrí nínú exam wọn, àwọn tó ń ṣe GCSE. A kí àwọn tó wà nílé náà ní Nàìjíríà. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí ilẹ̀ Yorùbá wa tá à ń fẹ́ káwọn politicians wa. Ẹ káàárọ̀ mummy mi, my beautiful, beautiful, beautiful aunty. Mo kí gbogbo ẹ̀yin ìyá dáadáa tí ẹ̀ ń wọjọ́ ọ̀la, tí kò ń ṣe pé nílẹ̀ ń wò. Ọjọ́ 8 péré àbí 8 years péré ni Tinubu máa lò. Lẹ́yìn 8 years, kí ló máa wá ṣẹlẹ̀? Èyí táwa ṣe ń wá long term solution nìyẹn. Mo máa kí yín, bàbá mi Jimoh Sanki, ó káàárọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí wà lórí YouTube, ìyá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí gbogbo àwọn mùsùlùmí tó ń bẹ ní United Kingdom, ní Amẹ́ríkà, ní Cyprus. Mo kí ẹ̀yin tí Turkey, mo kí yín o. Màmá mi Aisha, Olúwa pẹ̀lú mi, Olúwa máa pẹ̀lú gbogbo wa. Ìjà tá à ń jà kò ń ṣe ìjà lásán. Wọ́n ń lo oríṣiríṣi láti fi jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá kó má yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn èèyàn máa béèrè pé kí ni reason tá a ṣe ń jà fún. Ìdí kan tá a ṣe ń jà fún ni pé a fẹ́ dá dúró, a fẹ́ control resources wa. Èyí tá a ṣe pẹ̀lú Nàìjíríà ó tó gẹ́. Nàìjíríà ò lọ síwájú, kò lọ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni. Gbogbo ìgbà náà la máa ń wo ẹ̀yìn wa torí ilé ayé tó le ni. Àyànfẹ́ Ibrahim, mo mà kí yín. Ìṣọ̀lá Núrẹ́nì, mo kí ẹ dáadáa. Èmi náà kúkú ni tó ń pè ní Ọlá Yọmí Kóìkì tí gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media.
Bí àtẹ dàbí UK, ó yẹ ká ti dàbí bíi South Africa. Ìlú tó bá ti síná, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tọ́jú gbogbo nǹkan. Fíríjì ò ṣiṣẹ́. Àyànfẹ́ Ibrahim Oke Adé Olúṣẹ́gun ẹni, good morning Mr. Gbénga. Irú ayé tí mò ń jẹ níbí náà, mo fẹ́ kẹ́yìn náà máa jẹ, kí gbogbo nǹkan máa lọ bó ṣe jẹ́ kó lọ, àmọ́ kò rí bẹ́ẹ̀ ní Nàìjíríà. Is a deliberate act. Wọ́n ní wọ́n ń sanwó subsidy, but subsidy ò désàlẹ̀ àwọn olóńgbà. Kọ́lọ́run ọba Elédùmarè kó má jẹ́ ká rìn pàdé àwọn Boko Haram. Fatai Mọ́gàjí, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń fi ọkàn bá Yorùbá Nation lọ pé ibo ló máa já sí, rere náà ló máa já sí. Ẹja fọkànbalẹ̀, bọ́fẹ́ bọ́kọ̀ tí Elédùmarè ló máa ṣe. Mo máa kí bàbá wa Awẹ́rà Few Goodman, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn ọmọ tí ń lọ léèwé nílùú òyìnbó. Kò sọmọ kan tó ń jókòó sílé àfọmọ tó bá dé appointment. Gbogbo ọmọ tó bá bí sí UK ló ní right, bẹ́ẹ̀ ni gbogbo àgbàlagbà ló ní right. Ǹjẹ́ àwọn ọmọ kéékèèké ní right nílẹ̀ Nàìjíríà? Ọ̀dàlẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀dàlẹ̀ Yorùbá pọ̀ gan. Mo sọ pé I don't trust anybody, I only trust myself and my immediate family. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, Alànà tí ó lànà fún wa, torí pé ní 5 years ago, ariwo Yorùbá Nation máa ta jáde. Kí ló dé táriwo Yorùbá Nation ṣe wá gbòde tó jẹ́ pé òun nìkan là ń sọ? Nítorí pé bàbá wa Alànà sọ pé bàbá sì pẹ́ sínú Nàìjíríà, iṣẹ́ kankan ò lè ṣe tá a máa rí ṣe níbẹ̀. Mo kí bàbá wa Olúwàgbémiga Post, mo kí ẹ̀yin àgbàlagbà, mo kí gbogbo àwọn grandpa, mo máa kí gbogbo àwọn èèyàn wa ní gbogbo abúlé ní àbà kọ̀ọ̀kan. Wọn náwọn ò gbálàyé dáadáa. Kóìkì bá wa ṣàlàyé kí ni wọ́n ń pè ní Yorùbá Nation. A kàn ń gbọ́ tẹ̀ ń pé Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation ni pé a fẹ́ padà síbi tí orísun ilẹ̀ Yorùbá ń bẹ. Ẹ ní láti mú ìwé yín. Èyí tá à ń sọ ni pé ìran Yorùbá a ti wà nínú oko ẹrú láti 63 years. Mo kí bàbá wa Larry Elégùṣì, mo máa kí gbogbo àwọn baálẹ̀ kọ̀ọ̀kan. A ní àlàáfíà gbígbé nílẹ̀ Yorùbá. Kò ń ṣe torí pé Fúlàní nìkan la ṣe ń tọrọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. No, a fẹ́ dá dúró sódà tí wọ́n bá ń pè mí níta, kọ́ máa pè mí lọ́mọ Yorùbá ní Yorùbá country. Àwọn kan náà wọ́n like Yorùbá Nation yẹn pé ká pè ní Odùduwà Republic. Mo ní nǹkan kíkan tá a bá pè é, tó bá yá, a lè change ẹ̀. Mo kí ìyá mi dáadáa, Jùmọ̀kẹ́ Basirat. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń pe gbogbo yín. Tẹ bá ń gbórúkọ yín, èmi náà ni ọmọ yín, àbúrò yín tọ́mọ̀ sí Koiki Media. Àbáyọ̀ kankan jà. Gbogbo ń tà ń sọ ni pé àlàyé ni kó yé gbogbo àwọn olóṣèlú pé kò ń ṣàwa nìkan la máa kọ́kọ́ náà fi pín nínú ìlú kan. Wọ́n ti pín bẹ́ẹ̀ ní Czechoslovakia, wọ́n pín bẹ́ẹ̀ ní gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan ní gbogbo àgbáyé. Kí ló bá dé tí Nàìjíríà ò lè possible? Àjọṣe wọn ò lè ṣiṣẹ́ nítorí pé gbogbo ohun tí wọ́n sọ ní 1959 pé wọ́n máa ṣe, wọ́n máa ṣe ná, wọ́n máa ṣe títì, wọ́n máa ṣe this, wọ́n máa ṣe that. Pẹ̀lú ẹ̀, after 63 years, a ṣe pariwo up NEPA. Mo kí bàbá wa Ọlábìyí Mutiu lẹ́ẹ̀kan sí i. London náà kúkú jù báyìí lọ. Gbogbo àdúgbò kọ̀ọ̀kan ló ní gbogbo structure tiwọn. Àwọn náà perfect lóòótọ́, àmọ́ wọ́n gbìyànjú. Happy new week lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ wà ní United Arab Emirates. Ìta máa jẹ ní gbogbo àkókò wa lọ síta. Mo kí ìwà pẹ̀lú ẹ̀wà, bẹ́ẹ̀ ni mo kí yèyé oge, mo kí ìyá wa Àbíbá, mo kí gbogbo ìyá tó bí gbogbo wa pátápátá, bẹ́ẹ̀ ni mo kí ìyá tèmi náà. Kí ló ń pè ní local government? Iṣẹ́ local government ni pé kí gbogbo àwọn tó ń gbé ní gbogbo agbègbè yẹn, kí iṣẹ́ tó ń lọ kó lè máa lọ dáadáa. Mo kí àwọn Biafra, mo kí àwọn Ambazonia, mo kí gbogbo ibi tí wọ́n ti ń béèrè fún freedom, mo kí àwọn Scottish, mo kí àwọn Wales. Bí àwa ṣe ń béèrè náà làwọn náà ń béèrè. Bí yàn bá wo ìlú òyìnbó, ìyẹn á máa fẹ́ sunkún fún gbogbo tó ń lọ ní Nàìjíríà. As at today, owó ń lọ sókè ni, kò wá sílẹ̀. Kọ́lọ́run Elédùmarè. Wọ́n ní wọ́n yọ subsidy, bẹ́ẹ̀ ni àwọn tó ń gbádùn subsidy yẹn wọ́n ò kú púpọ̀. Ìyẹn ni wọ́n ṣe ní subsidy kò lè work mọ́. Oríṣiríṣi ọmọ ló ń lọ léèwé, oríṣiríṣi building ló wà ní gbogbo àgbáyé. Kí ló wá dé títí wá yàtọ̀ nílùú òyìnbó ní Nàìjíríà? Mo kíyà mi Kẹ́mi Bello tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, ìyá lálùbáríkà, bàbá wa Wàsíù Akínyẹlé, Prince Lateef Sulaimon. Mo máa ń kí gbogbo yín. Mo wo pépà tàárọ̀ èyí tó ń pè ní Metro.
Wọ́n ní 999 heroes under attack. Kí ló lè dé tí wọ́n tún wọ́n attack àwọn ambulance crew ní London? 9,500 assault on the ambulance crew. Bí sister bá sọ fún ẹ pé kó má gbọ́n nǹkan tí Kóìkì ń sọ, má dá wọn náà ní kọ́kọ́ àwọn ọmọ kan máa bọ̀ nílé kẹjọ máa gbé ní Nàìjíríà. Kò sọ́mọ kankan tó ń sanwó iléèwé, àmọ́ àwa là ń ra uniform fúnra wa, torí ìjọba kì í ra uniform àfi àwọn tó bá wà ní extreme poverty level. Bí sister àbọ̀nkọ̀ ẹ bá sọ pé Kóìkì ò mọ ohun tó ń sọ, ìwọ ṣáà sọ fún wọn pé kó relocate wá sí Nàìjíríà padà, kẹjọ máa gbé níbẹ̀. Kò sọ́mọ kan tó ń sanwó school. Ọ̀fẹ́ ní school ní UK, ọ̀fẹ́ ní school ní Scotland. Mo kí bàbá wa Bákàrè, mo kí Láre Lámínà, mo kí ẹ̀yin tí Amẹ́ríkà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní gbogbo ìlú kọ̀ọ̀kan títí dé Australia, Japan, New Zealand. Àwọn kan máa ní à ń kí àwọn ní Germany, mo kí yín, mo máa lọ bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Togo, mo kí ẹ̀yin tẹ́ wà ní Kútọ́nù, mo kí ẹ̀yin tẹ́ wà ní Kétu Aláké, mo kí gbogbo ẹ̀yin ọbalẹ̀ Yorùbá tí ẹ̀ ń bẹ níta. Ẹ má yẹ ká tanra wa, àjọṣepọ̀ wa pẹ̀lú Nàìjíríà kò lè ṣiṣẹ́. Ìwọ̀nba tá ti ṣe ní 63 years, ó ti tó. Happy new week lẹ́ẹ̀kan sí. Èmi á máa sọ pé Yorùbá Nation òun nìkan ni ó lè fún wa ní ìsinmi. Má jẹ́ kó tán ẹ̀, má jẹ́ kó parọ́ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó máa fún wa lówó. A kú ọdún Ifá. Mo kí àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Yorùbá Nation has come to stay. Bọ́fẹ́ bọ́kọ̀, Tinubu being the president of Nigeria kò ní kankan ṣe pẹ̀lú agitation wa. We will continue to enlighten, we will continue to educate, we will continue. Torí gbogbo àwọn building tó ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn, school ni building tó ń wò yẹn. Sórí gbogbo building yẹn, school àti ilé. Torí school ni, school ni, kò ń ṣe private school o, public school ni. Kí ló wá dé títí wá tó yàtọ̀? Òun ní ìbéèrè. Bàbá Awólọ́wọ̀ kúkú gbìyànjú níjọ́ regional government. Bàbá yẹn ní ọmọ kankan gbọ́dọ̀ sanwó school. Ẹ wá wo gbogbo àwọn politicians yín lénìí, gbogbo wọn ló kàwé, free education. Ó di pé kí wọ́n ṣe education lọ́fẹ̀ẹ́ nísìnyí ní gbogbo ilẹ̀ Yorùbá, irọ́ ni. It has become extremely. Tá bá dẹ̀ wo sport, sport lè fún yàn lówó. Àdúgbò tí mo wà yìí, òun ló ń pè ní Tottenham lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ní gbogbo ìjẹta sànà, gbogbo bíbá yìí busy gan, nítorí pé Beyonce wá kọrin ní bíbá yìí. So yàtọ̀ sí pé wọ́n ń gbá bọ́ọ̀lù níbẹ̀, wọ́n tó fi ń ṣe concert ni pé kò lè yàtọ̀, torí pé ìkà ni wọ́n ń ṣe ní Nàìjíríà. Gbogbo owó tó yẹ kó lò tó fi invest nínú Nàìjíríà, wọ́n ti di síta. We are talking about billions and billions of naira. Èmi ló rò pé wọ́n ti ń kówó jẹ ní Nàìjíríà ni. Àwọn kan á máa sọ pé mo gbọ́ tí Ayọ̀ Brown ní àwọn tó ń ṣe Yorùbá Nation kọ́ lọ wáṣẹ́. Mo ní tá a bá lọ wáṣẹ́, ṣé a máa lè ṣe tá à ń ṣe yìí? Ṣé gbogbo yín lẹ lè ṣe tí gbogbo wa ń ṣe, àtàwa home media àtàwọn diaspora media? So gbogbo pé kọ́ lọ wáṣẹ́ yẹn, ẹ ti tó ẹ̀dànù. Èèyàn kan ló máa fi nǹkan kan sílẹ̀ láti ṣe nǹkan kan. Ẹ má ẹ̀kọ́ tán yìí. Àní láti lọ wáṣẹ́ kankan. Ilé ìtagbé dání òun la fi enlighten àwọn èèyàn wa. Ara ló ń ta yín, ẹ̀yin òmìnira oníranù. Sórí ṣọ́ọ̀ṣì lélẹ̀ tó ń wò yìí, ṣọ́ọ̀ṣì ni, ṣọ́ọ̀ṣì ni building ni. Kò sí nǹkan kan níbẹ̀. Olúkálùkù ti lọ síbi iṣẹ́, pásítọ̀ ti lọ síbi iṣẹ́, ọmọ ìjọ ti lọ síbi iṣẹ́. School lélẹ̀ tó ń wò yìí, sórí school ni, sórí school lẹ̀ ń wò yẹn. Àwọn ọmọ ti wà nínú school, wọ́n máa jẹ breakfast, wọ́n á jẹ lunch. Mo kí bàbá wa Yẹmí Akínwùmí, mo kí ọmọ Owólabí Adams, mo kí ìyá wa Comfort, mo kí ẹ̀yin tẹ́ wà ní Libya, mo kí ẹ̀yin tẹ́ wà ní Sierra Leone, mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní South Africa. Èmi ló ń pè ní Koiki Media. Gbogbo media, mo kí yín pátápátá. Our awareness will always continue. Mo kí bàbá wa Salahudeen. Ẹ wo bí gbogbo nǹkan ṣe wà organized. Àwọn náà ní tiwọn lọ́wọ́ àdèparọ́, but everything is well organized. And this is the reason why we are saying, when are we going to enjoy this? Ó dìgbà tí èèyàn bá kú.
Ẹ má yẹ kí á tanra wa. Wọ́n gbé Yorùbá síbẹ̀ fún 16 years, kò lè rectify problem tó wà Nàìjíríà. 200 million people, the suffering is too much, and we are all living in denial. As I always say, tá a bá ti kúrò ní Nàìjíríà, our lives will be very, very difficult. Èmi ló kàn án. So, má yẹ kí àwọn àǹtí ẹ̀ tó wà lábúròdì máa sọ fún ẹ pé ìbá ń sọ púpọ̀ náà àwọn àǹtí ẹ̀ bomb bastard ni wọ́n. Àwọn gbádùn ayé ní UK, wọ́n máa sọ fún ẹ pé n tèmi ń sọ ò dáa. Àǹtí ẹ̀ tó bá sọ fún ẹ pé tí Kóìkì ṣe ò dáa, sọ fún ẹ pé ó rí wọn pé ẹ ṣé jàre ìyá mi gbémi lékè ẹ kùnà wà nà. Àwọn ń lọ síbi iṣẹ́, wọ́n lọ sí school, wọ́n ń lọ education, wọ́n tí wọn bó wà Nàìjíríà ò lè rí free education. So bí brother kan bá sọ pé tí Kóìkì ń ṣe ní UK kò make sense, sọ fún wọn pé kó máa padà bọ̀ nílé. Thank you, driver. Èmi ló ń pè ní Kóìkì. Mo sọ fún yín pé èmi á máa break it down fún yín lójoojúmọ́. Èmi ló kan bàbá wọn ní kí n lọ wáṣẹ́. Ìyá Ayọ̀ Brown, ẹ jẹ́ yọ shut up ẹnu yín níbi tẹ́ wà ní Dublin yẹn. Ẹni gbogbo àwọn media tá à ń pariwo, ṣé ara ń ta yín ni? Ẹ ṣé táwa bá lọ ṣiṣẹ́? Torí mo ti fi building, mo ti fi ṣe example fún yín ní so many times. Ṣé tá a bá lọ ṣiṣẹ́, ṣé tí bá lọ ṣiṣẹ́, ta ló ṣé BBC ló máa máa ṣàlàyé Yorùbá Nation? Ẹ̀yin bomb bastard, ẹ̀yin ìyá ìkà, ẹ fi ba bẹ́ẹ̀ ni. You cannot force unity. Unity ò ń ṣe tí a máa force. Kí ló ṣe fóònù? Mo fẹ́ turn camera yẹn padà sórí system tó ń ṣiṣẹ́. Àfẹ́ kí bọ́ọ̀sì kí ó di pé sórí àfẹ́ bọ́ọ̀sì tí ó máa máa tó máa máa fi drive yín káàkiri, tẹ máa lọ l'accident. And that is the reason why a ṣe ń pariwo Yorùbá Nation, no going back, Yorùbá Nation for life. So a máa gbé ètò yẹn wálẹ̀ kàn ní ká tún show yín briefly. Ẹ má bínú pé ó wà ní zigzag. Sórí pé láàárọ̀ everybody níbi tó ń lọ, society ta fẹ́ kó wà nílẹ̀ Yorùbá nìyẹn. Kò ń ṣe pé kó máa parọ́ fún yín pé ó máa da, ó máa da. Láti 1960, the first campaign tó ń ṣe ní 1959, wọ́n ló máa da náà ni. Láti over 63 years, kò tí kò lọ síwájú, kò lọ sẹ́yìn, ó dá dúró bí omi adágbọ́n ni. Ìlú wèrè, ìlú tó ti collapse. Àbọ̀rọ̀ mu yẹn nísìn, Nàìjíríà ti ṣe kí ni, ó ti kàlátù. Ọmọ tó ń pè ní kàlátù ẹ̀, Nàìjíríà ti kàlátù. So one thing we need to understand is ìlú tó o bá ti sí iná, ó yẹ nísìn, ìlú tó o ti sí iná for 63 years, kò sí bẹ́ẹ̀ ní ti ṣe fi ṣiṣẹ́. Ẹ kàn máa lọ, ẹ máa bọ̀ ni. So àwọn politicians á dẹ̀ máa lówó, owó tó dẹ̀ máa ní, wọ́n máa fi oppress yín. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ sí láàbùrọ̀ wọ̀ sí ní Nàìjíríà, majority of them are outside Nigeria. Àwọn ọmọ ẹni tí wọ́n á rí gbogbo àwọn tó gun mọ́tò yìí nísìn, right? Gbogbo wọn kọ́ ló lè ra mọ́tò yìí for full cash, wọ́n á máa san díẹ̀ díẹ̀. Àwọn kan ra second hand. So what we are saying to our people is that let us now make up our mind and decide our fate. Fate wa, bá ti ṣe ń pe Ọlọ́run tí mo appreciate gbogbo wa ṣe ń pè é, ká wá máa sọ fọ́lọ́run pé kó má àwọn nǹkan fẹ́ fa ìrìn àjò yẹn kó túbọ̀ mú pẹ́ mọ́. Negotiate our way out. We will continue with heavy diplomacy with countries around the world so that they can know why the Yorubas are saying our relationship with Nigeria is no longer working. Ẹ̀yà mi Queen Momo Ọmọlára, New Era Jordan, a very good morning. Once again, mine is called Koiki Media. As I always say, we have every right to self-determination. Self-determination is not something Tamamani and joke pẹ̀lú. No, our right will be respected. Thank you so much. I'm very good, sister. You okay? Oh yeah. Because our people back home don't understand, and all these politicians are, they keep stealing the money. What can we do? We have to continue to enlighten our people to wake up. I have been here 25 years. I have children here. My mom is here.
But the next generation at home, they're suffering.
Yeah, exactly.
It can't continue like that. So we just need to the continuity of education. I mean, when I came here 25 years ago, this kind of technology wasn't there. So now people, this is, I'm showing them live. This is exactly what it is. So, but the, what?
Are you sure you're going to make a difference? That's the
No, don't worry. When we say are we sure, that means I'm sure you have a faith. That's number one. So we shouldn't use the word "are we sure." UK wasn't like this even as far back as 60 years ago, but they fought for it. Some people decide to say enough is enough.
It's enough.
I was given a I'm a journalist. The Irish fought the British government for 30 years. They had a peace agreement in 1998. That peace agreement have now lasted for 25 years. Ireland is 1.8 million. If they didn't fight, if they didn't believe, they won't be free today. So Africans going to Ireland today to get their status, to get their stay. Why we going there is because some people fought for it. So if we say, are we sure?
Yeah, what you're saying now is Nigerians ready for the fight?
No, we are breaking up Nigeria. We are not interested in Nigeria. I'm a Yoruba. Oh yeah, maybe you've never heard of that. Oh no, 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 no.
To our
Go ahead. So it might not happen straight away, but it has to happen at some point because there is no way we can. It is not working.
And look, everyone is leaving. That's the thing. We're all my sisters, everyone wants to come here.
And yeah, because but it's not, are we going to leave our territory?
That's the thing.
So
But everyone wants comfortable life. I met a friend of mine. She relocated as well from Abuja. She said it's not safe. They have all the money.
from Abuja,
Yeah. She had land, she sold. She came here. She spent over 20 million to come to UK.
Yeah.
I met her in Edmonton. I was like, "What's going on?
What?
Why's everyone leaving?" She said, "Yeah, here's safe.
Yeah.
At least you can open your door and sleep. No one is coming to you.
Sleep, yeah.
You're not
Do you know how many people were killed yesterday?
Jesus, I'm not heard the news.
51 people.
Where? How?
5 were killed in Borno State. 20 was killed in Sokoto. One person was killed in Ekiti.
What happened?
Terrorist.
They start again.
Yes. So we hope Tinubu will buckle up at least a little bit because it can't continue. 30, 50, 51 people killed yes.
That's somebody's children.
Oh,
That's mom, that's
I mean, we're all gonna die. Some I keep telling people, people die every day in this country. But why do you have to be killed for to die?
die. Yeah.
So that's why I said if we say we do nothing, somebody was saying on one of our, because our movement has been divided by another individual, because you always have saboteur that wants to divide it.
If you have a choice.
They say, "Oh, go and look for a job." I said, "No, no, no. If everybody go and look for a job, who's going to do it?" And like I said, the Irish fought the British for 30 years, from 1960 up. I came here in 98 in September, but they had a peace agreement in April. It is now, it's 1.8 million. Now, if you have an Irish passport, it's better than having a Nigerian passport. But Nigerian goes there now to get their document, and then they will tell me, "Oh, shut up, this guy, go and look for it." This woman lives in Ireland. I said, if Ireland wasn't comfortable, are you going to go and live there? So thank you so much, sister, for the engagement. I really appreciate. Have a great day and bye for now. Thank you. So ẹ máa ná àwọn èèyàn nígbà ẹni tó bá mi sọ̀rọ̀ ló ń lọ yẹn, ó ti drop ọmọ, ó ti lọ, ó ti lọ síbi iṣẹ́. Ó lè jẹ́ part time ló ń ṣe bó ṣe ń lọ yẹn because ó dẹ̀ lè jẹ́ full time. Yín náà sọ fẹ́yìn tẹ wà nílé pé ṣe sùúrù. Jákè Olúṣọlá ẹ̀gbọ́n mi, mo kí ẹ. I need the super Voltron. So ẹ jẹ́ n gbé kámẹ́rà yẹn padà wá because I'm gonna end the broadcast and then as usual, ẹ mọ̀ pé on the move ni àárọ̀ tá a máa ń ṣe bó kí bàbá wa Kẹ́hìndé. 5.3 million, please. Ireland now 1.8. Northern Ireland ni mo mean. Northern Ireland is 1.8. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Northern Ireland, mo kí wa lẹ́ẹ̀kan sí i. Àti 5 million àti 2 million, ṣé kò better ká gba country tiwa náà? So àwọn èèyàn mọ̀ òtítọ́, wọn fi sọ òtítọ́ ni. Ẹ mọ̀ pé Nàìjíríà, irọ́ ti pọ̀ jù. Ẹ irọ́ ti pọ̀ fún kẹ́yìn ti Ghana. Ẹ bàbá mi kan wà ní Ghana nísìnyí, ọ̀rá ń gbádùn ayé ẹ̀. Ẹgbẹ́ lọ ní àpáná 20 million. Àmọ̀tẹ́gùn yẹn fẹ́ mẹ́. Ah ah. Ẹ ara fi ń fẹ́ kúrò London náà nìyẹn. 20 million lọ́nà nìyẹn fi sá kúrò l'Àbújá. Kò sẹ́ni tó fẹ́ gbé Nàìjíríà mọ́. Nàìjíríà lè da fún 1-2 weeks. After one month, ó máa sú ẹ. Kódà bó bá kó £10,000 ní Nàìjíríà, after one month, ó máa sú ẹ. Àní Tiwa Savage ń complain. Tiwa Savage ó ń complain. Ó ní kò sí náà.
Ó náà òun ò rí epo rà. Àbí dẹ̀ ṣe ń gbọ́, epo yẹn máa bí one, I don't know, fuel subsidy yẹn, bàbá fraud tó wà nínú ẹ̀ kò ń ṣe kékeré. But because Nigeria prepare for this, so tó bá ti yọ kúrò, which tó ti yọ ẹni ìròyìn tó yẹ pé tó bá ti yọ kúrò, so ẹ forget it, everything will go skyrocketing, gbogbo nǹkan máa lọ sókè, ó máa wọ́n. So kọ́ làwọn bá mo kí mọ́mí wa Esther Ige, mo kí gbogbo alẹ́ nǹkan sí ìjálá, mo kí ẹ, mo kí ìjáyà ìjáyà, mo rí comment lánàá. Àwọn kan máa wà tí mo kí ń tètè rí bá wà lórí program lẹ́kọ̀ọ́ àlè, mo kí bàbá mi Kẹ́hìndé Òsínì. So kí Ireland ò bá tẹ̀jẹ́ 5 million, ṣé kò better? Ẹ ẹgbọ́n tí wọ́n máa yẹn sọ, ó náà rẹ̀ wọ́n, gbogbo nǹkan ló tà, ₦20 million ló fi gbé dé UK. Ọlọ́run ọba o! Ẹni tó ń gbé l'Àbújá, ẹni tó ń gbé l'Àbújá nìyẹn o. Nígbà tẹni tó ń gbé l'Àbújá bá sọ pé òun ò safe, because security wa kò wà, kò is not there anymore in Nigeria. Kò sí security yẹn mọ́, and that's the reason why people are trying to run away. But àwọn tó wà lè sá lọ ń kọ́? Gbogbo èèyàn ló ní 20 million. Ẹ mọ tí 20 million jẹ́ ní Nàìjíríà? It's a lot of money. 20 million lẹ dárúkọ bẹ́ẹ̀. So Michael King, mo kí ẹ. Ìfẹ́ Olúwa Olómìdé, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa tẹ́ ń wà very, ẹ ti wà frustrated. We can't blame you. Yẹn lẹ́sẹ̀ ló ń tọwọ́ bọ oríṣiríṣi, but ẹ jọ, I understand, but I lè condone crime, because platform tí wọ́n ṣe pé ká lọ́ máa ní kẹ́ lọ́ máa commit crime. No, I can't tell you that. Èmi ò dẹ̀ ń ṣe motivational kìíní. So Fẹlá Dúró tó ló ń ṣe gbogbo nonsense yẹn. Tó bá yẹ kó gbogbo àwọn yẹn náà bá wa fọwọ́ kún pé ká pín ni, but àwọn ń jẹ́ náà. Fẹlá Dúró tó yòó ní sọ fún yín pé ká pín Nàìjíríà náà. So because ó mọ̀ pé òun wà relevant in the society, so all you have to do is pé kó ṣe wà relevant. So tí Fẹlá Dúró tẹ á máa sọ̀rọ̀ motivational, ṣé motivational ló máa fún yín níṣẹ́? Ẹ fi gbogbo yẹn sílẹ̀, fàbú ní gbogbo yẹn jáde, fàbú ní gbogbo motivational whatever tó máa ń sọ yẹn. Society tó ṣiṣẹ́ ní ẹ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ pásítọ̀ mi àmà ní ẹ kinní kan, gbogbo yẹn fàbú ni, fàbú ni. So ẹ̀yin tèmi, ẹ já tún catch up later. Èmi náà ló ń pè ní Koiki Media, so wọn ní fẹ́ lómi ṣe mí. Àtúpàdé later. Ẹ já ṣe lọ́nà. Thank you so much. Kẹ́ lọ mu tíì, n tún padà bọ̀ later. Bye for now.